Aláròye máa wí o.
Ẹ̀yà Yorùbá nìkan ni Ààrẹ Tinubu ń tọ́jú – Kwankwaso. Òǹdíje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ìbò gbogboògbò tọdún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú New Nigeria Peoples Party (NNPP), Sẹ́nẹ́tọ̀ Rabiu Kwankwaso ti bẹnu àtẹ́ lu ìṣàkóso ìjọba Ààrẹ Tinubu wípé ẹ̀yà Yorùbá tó jẹ́ ẹ̀yà tirẹ̀ nìkan ló ń nawọ́ ìfẹ́ sí, kò mú ètò ìdàgbàsókè kankan bá àwọn ẹ̀yà Haúsá rárá. Ó ní ìhà tí Ààrẹ Tinubu tó kọ sí wọn yìí ti mú kí ìfàsẹ́yìn ńlá bá àwọn, èyí tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 24 oṣù kejì ọdún yìí ní Sẹ́nẹ́tọ̀ Rabiu Kwankwaso sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń bá àwọn olóṣèlú jàǹkànjàǹkàn kan tí wọ́n jọ jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú NNPP sọ̀rọ̀ nílùú Kánò. Ó ní gbogbo owó ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ní Ààrẹ Tinubu ń ná lórí ẹ̀yà Yorùbá tí kò sì mú ètò ìdàgbàsókè kankan bá ẹ̀yà Haúsá. Lára àwọn ohun tí Kwankwaso nàka sí pé kò dáa nínú ìṣàkóso ìjọba Ààrẹ Tinubu ni wípé kò sí ojú ọ̀nà márosẹ̀ gidi láàrin ìlú nílẹ̀ Haúsá, àti wípé láìpẹ́ yìí ni òun gba ojúnà márosẹ̀ Kánò sí Kaduna kọjá lásìkò tóun lọ sílùú Àbújá. Ó ní ìrìn àjò tí kò ju wákàtí díẹ̀ ló gba àìmọye wákàtí lọ́wọ́ òun. Àmọ́ ṣá o, Ọ̀gbẹ́ni Sunday Dare tí í ṣe ọ̀kan lára àwọn òṣìṣẹ́ níléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí dáhùn sí ẹ̀sùn tí Sẹ́nẹ́tọ̀ Rabiu Kwankwaso fi kan Tinubu. Ó ní kò sóòótọ́ kankan nínú àwọn ẹ̀sùn tí ọkùnrin yìí fi kan ààrẹ, nítorí pé àìmọye iṣẹ́ ìdàgbàsókè níjọba àpapọ̀ yìí ń ṣe lọ́wọ́ nílẹ̀ Haúsá táwọn sì máa tó ṣe aṣọ lójú rẹ̀ láìpẹ́. Ó ní kẹ́ ẹ sì wò ó, ìṣàkóso ìjọba ààrẹ Tinubu ń gbìyànjú gidi fún àwọn ẹ̀yà Haúsá o. Láìpẹ́ yìí, àwọn iṣẹ́ ìdàgbàsókè gbogbo tá à ń ṣe láwọn agbègbè náà máa tó fojú hàn gbangba, nítorí wípé àìmọye ojúnà márosẹ̀ níjọba àpapọ̀ ń ṣe láwọn apá òkè ọ̀yà lọ́hùn-ún. Bẹ́ẹ̀ níjọba àpapọ̀ ń dìde ìrànlọ́wọ́ fáwọn àgbẹ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ níjọba Tinubu kò fọwọ́ yẹpẹrẹ mú ètò ìlera àwọn èèyàn apá ibẹ̀. Lára àwọn ọ̀nà tí Sunday Dare sọ wípé ìjọba àpapọ̀ ń ṣe láwọn òkè ọ̀yà ní ojú ọ̀nà márosẹ̀ Àbújá sí Kaduna sí Kano, Sokoto sí Badagry, Àjàòkúta sí Kaduna sí Kano àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.